Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ọ̀rọ̀ Yorùbá kan mọ̀ ni mo tún fẹ́ ká jọ yiri wò lónìí. Àṣìsọ ọ̀rọ̀ Yorùbá kan ni òun ni mo fẹ́ ká jọ ṣíra wa létí, kẹ́ ẹ yá mi ní láfíà nù yín pé bò ní Yorùbá ṣe máa wí gan nípìnlẹ̀. Ṣé Yorùbá níbi abámọ̀nà dé ibẹ̀ là á kìlú dé? Akitiyan Tòkunlọ́lá Àmọ̀ó òun náà ní kéde Yorùbá ó lè tẹ̀síwájú, kí ìpèdè wa, àṣà wa, òwe wa, àkànlò èdè wa kó sì mọ́ dìmẹ́rí, kó má dohun àfihẹ́yìn tí eégún fi sọ, kí àsọtẹ́lẹ̀ àwọn aláwọ̀ funfun mọ̀ bá ṣe pé ìgbà tí ó bá fi di ọdún 2050 àwọn làwọn mọ̀ kọ́ wa lédè bàbá wa tí í ṣèdè Yorùbá. Ẹni kò lè ṣeé ṣe, ọ̀nà kó má ṣeé ṣe náà ni ẹjẹ́ àjọ sán o. Òun náà ni pé kí gbogbo wa jọ ṣàmúlò èdè Yorùbá bó ti tọ́ àti bó ti yẹ, kí ìran tó wà lónìí kó sọ bó ti tọ́ àti bó ti yẹ kó lè gbé fúnran tí ń bọ̀. Kíní kan bẹ tá à ń pè lákọ̀ọ́tọ́, ìyẹn ni òfin tí àwọn onímọ̀ ẹ̀dá èdè tí àwọn aláṣẹ ìjọba gbé kalẹ̀ lórí bá a ti kọ èdè Yorùbá. Gbogbo èdè tí ń bẹ lágbàáyé lónìí, orthography ni wọ́n ń pè é. Bí àkọ́tọ́ ti wà lórí bó ti yẹ ká kọ èdè, bẹ́ẹ̀ náà ni àsọtọ́ yẹ kó wà. Ọ̀rọ̀ Yorùbá wo ni mo fẹ́ ká jọ yẹ̀wò? Òwe Yorùbá ni, ìpèdè Yorùbá ni, àṣàmọ̀ Yorùbá ni. Gbogbo wa náà la máa ń sọ, tá a máa ń sì sọ wípé ilé, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ilé la ti kó kinní kan ròde, kí lẹ̀yin máa ń pè é? Mo ti mọ̀ pé ń tẹ́ ìwì náà nù. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Bẹ́ẹ̀ kọ́ o, àyè kẹ́ṣọ̀ọ́ ròde. Kí ni wọ́n ń pè lẹ́ṣọ̀ọ́ gan? Jagunjagun là ń pè lẹ́ṣọ̀ọ́. Jagunjagun. Nígbà tí wọ́n bá ń kí ìran Oníkòyí, wọn á ní Kòyí ọmọ ẹrù ọ̀fà. Ẹ̀ṣọ́ ò rí kú sá, kí ni kú ó fìràn bàbá mi ṣe? Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n. Jagunjagun là ń pè lẹ́ṣọ̀ọ́. Ẹ máa gbọ́ nígbà tí wọ́n bá ń kàròyìn Yorùbá, wọn á láwọn ẹ̀ṣọ́ aláàbò. Ṣùgbọ́n báwo ló yẹ kí Yorùbá ó ti wí? Yorùbá ní ilé la ti kọ́ṣọ̀ọ́ ròde. Ilé la ti kó ọ̀ṣọ́ ròde. Ilé kan tí ẹ̀ ń bẹ nílùú tí a nílùú Fìdítì tí wọ́n ń pè nílé ọlọ́ṣọ̀ọ́. Ọmọ ajílàlá ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Ọ̀ṣọ́ òun làwọn nǹkan tá a kó sórí, tá a kó sọ́rùn. Nǹkan rere, bóyá ìwà wa, ẹ̀ṣọ́ wa ní ìwà wa. Ìwà wa ní ọ̀ṣọ́ táwọn èèyàn ó fi wò wá. Ilé la ti kọ́ṣọ̀ọ́ ròde. Ọ̀ṣọ́ tá a bá ní inú ilé náà láti fọṣọ ara, láti kó sórí, láti wà sọ́rùn, bó ti yẹ kó rí nù. Èdè Yorùbá ò ní parun o, kò sì ní bàjẹ́, àwa táwọn sọ náà ò ní bàjẹ́.